Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ṣé rí mo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí, pàápàá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bí marriages ṣe ń túká. Èyí tó tún wá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí bọ̀bọ́ theatre yẹn, Ọláìyá yẹn, ó wá jẹ́ kí n ní àrònú jinlẹ̀ wípé religion tí wọ́n mú wá sí Africa, ó wá ba ayé àwa, ó wá ba nǹkan jẹ́, ó ba ayé wa jẹ́ ju wípé ó wá tún nǹkan ṣe lọ. Ṣé rí ijọ́ tí wọ́n ti mú religion, tẹ́ ti gba religion, tẹ́ ti sọ àwọn àṣà àwọn bàbá wa nù, ìjọ́ náà lè kò tí ké bí eku, lẹ́yẹ ò tí ké bí ẹyẹ mọ́. Religion yẹn kò sí nǹkan kan níbẹ̀, ẹ̀tàn lásán ni tó wá destroy ilé ayé. Nǹkan tó dẹ̀ ṣe jẹ́ bẹ́ẹ̀ ni wípé ó ṣe jẹ́ pé nǹkan tí àwọn èèyàn bẹ̀rù, tí wọ́n mọ̀ pé táwọn bá ṣàṣemáṣe, bóyá Ṣàngó á pa wọn àbí àrá sán, Ọbàtálá á dẹ̀ta sí wọn, àmì ìgbóná á mú àwọn oríṣìíríṣìí. Ó ṣe jẹ́ ìyẹn gangan lẹ wá sọnù, lẹ wá gbé èké dání. Èké tí ẹ ò mọ̀, tẹ́ ò mọ̀ díẹ̀, ẹ gbé dání. Òun ni oríṣi oníkálukú ṣe yàmá, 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 yàmá. Tó bá jẹ́ pé àwọn leaders wa kì í ṣe Bible àti Quran ló fi ń búra fún wọn, kó jẹ́ pé àdá tó represent Ògún àbí tó jẹ́ pé bí àbí Ṣọ̀pọ̀nná ló fi ń búra fún wọn, ẹ rí wípé ilẹ̀ á máa rójú, gbogbo nǹkan tí wọ́n ń kó jẹ, gbogbo oríṣìíríṣìí, ẹ rí pé kò ní máa ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé láti bí wọ́n ṣe máa ń ṣe ní ayé àtijọ́, tó máa bí ọmọ, tó máa wá wo àkọsẹ̀jayé ẹ̀, tó máa ti mọ̀ pé irú ọmọ eléyìí o, wọn ò gbọdọ̀ pariwo lé lórí o, wọn ò tiẹ̀ gbọdọ̀ gbómi kaná níjọ́ ìkómọ ẹ̀, wọn ò tiẹ̀ kò ń ṣe ọmọ aláriwo débi pé bóyá wọ́n máa sọ pé wọ́n fẹ́ ṣe wedding fún. Kò ń ṣe ẹni tó yẹ kó pariwo, wọ́n á ti sọ irú iṣẹ́ tó yẹ, ọ̀nà, wọ́n lè má lè ṣe pàtó iṣẹ́ tó máa ṣe. Wọ́n á ti sọ pé ọ̀nà báyìí ló lè rìn tó bá ṣe nǹkan tó farajọ báyìí, ọ̀nà á tètè là. Ẹlòmíì tó ń ṣiṣẹ́, ẹni tó yẹ kó jẹ́ shoemaker tó lọ ń ṣiṣẹ́ banker, ṣe mọ̀ pé kò ní síbẹ̀ because àwọn òbí á ti gbọ́ àsọtẹ́lẹ̀. Bí ò bá tiẹ̀ ní dàgbà bá òbí ẹ̀, a máa rí nínú àwọn family tó máa mọ̀ nípa àsọtẹ́lẹ̀ yẹn. Òun ló fà á. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé níjọ́ wedding kò tiẹ̀ yẹ kó ṣe wedding rárá. Ó yẹ kó fi àádùn, kò tiẹ̀ yẹ kó wọ́n tiẹ̀ pariwo. Ó yẹ kó wọ́n sìn lọ sílé ọkọ, kó fi àádùn ìrèké ní àṣà ìbílẹ̀ fi sìn lọ ilé ọkọ ni. But nítorí pé wọ́n ti sọ àwọn àṣà yẹn nù tó máa fi ń wo àkọsẹ̀jayé. Irú èmi, mi ò need kan wo àkọsẹ̀jayé mi. Nígbà tí mo ti ṣe àwọn nǹkan kan tó ti bú mi lọ́wọ́, Ọlọ́run ti pè mí padà. Kí làwọn nǹkan náà? Mo jẹ́ ẹ̀dá kan tó jẹ́ wípé tí n bá fẹ́ ṣe nǹkan tó máa yọrí sí rere, ẹ̀dá kankan ò gbọdọ̀ gbọ́. Mi ì gbọdọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kan. Ó ní láti máa gbé inú mi until tí kíní yẹn bá yanjú báyìí. Tó bá ti yanjú ẹ̀, èèyàn lè gbọ́. But wípé even nígbà tí mo wà nílé tí mo fi gba visa fún àwọn ọmọ mi, ọkọ mi gan mi ì sọ fún un. Ó kọ́kọ́ bínú, but ìgbà tó wá dé stage kan tó wá understand mi, ó wá mọ̀ wípé even gan tiẹ̀ gangan nígbà tí mo fẹ́ ṣe visa tiẹ̀ gangan, mi ò sọ fún un until ìgbà tó dé ibi tó yẹ kó mọ̀. Mo kọ̀ pé ní ó yá, wá fill báyìí, wá fill báyìí. Until ìgbà tó yẹ kó dé ibi tó yẹ kó mọ̀ ló tó mọ̀. Nítorí pé tí n bá ti sọ báyìí, kò ní wá sí ìmúṣẹ rárá. Ṣé mo tó bá yẹ pé wọ́n ṣe àkọsẹ̀jayé, ó ṣe é ṣe kí wọ́n ti sọ kíní yẹn pé àwọn nǹkan tí mo ti lose nígbà tí mi ò tí tètè mọ̀, kí n má lose wọn. But ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣe nǹkan tó ń ba nǹkan jẹ́ lénìí, ẹlòmíì kò yẹ kó pariwo níjọ́ wedding ẹ̀, kò tiẹ̀ yẹ kó gbómi kaná. Ọmọ mi gan kò yẹ kó rán létí ijọ́ birthday ẹ̀ débi tó máa sọ pé wọ́n ń celebrate ẹ̀. But a ti sọ gbogbo àṣà yẹn nù. Ní ayé àtijọ́ tí wọ́n ń ṣe, ẹ rí pé àwọn ọmọ táwọn bàbá bàbá wa bí, àwọn ọmọ yẹn ṣàlùbáríkà, wọ́n ṣe dáadáa láyé. Àwọn ọmọ yẹn ò ṣiṣẹ́ oníṣẹ́, wọn ò rìnrìn onírìn, wọn ò má mú bọ́. Torí wọ́n á ti sọ fẹ́lòmíì pé ọkọ tó o máa fẹ́ kò ń ṣe oníyàwó kan o. Wọ́n á ti sọ fún un. So tó tíyàwó mi bá dé, o ò gbọdọ̀ kúrò nínú ilé ẹ o. Ibi tí oore ẹ wà nìyẹn o. Oore ìyàwó kan tó fẹ́ fẹ́ kò dí tí ẹ lọ́wọ́ o. Níṣe ni kó dúró o. Wọ́n á ti sọ fún wọn láti ìgbà tí wọ́n ti ń wo àkọsẹ̀jayé. Wọ́n á ti sọ fún wọn wípé wá, bó ṣe máa rìnrìn àjò ẹ rèé o. Má bá ọ̀rẹ́ lọ síbi kan o. Má bá ọ̀rẹ́ ṣe pé kinní kan o. Nígbà tí àwọn ọmọ yẹn bá dẹ̀ ti ń dàgbà ni àwọn òbí wọn ti máa máa tẹ̀ mọ́ wọn létí.
Pé wọ́n ní orí ẹ̀ ò kí ń ṣe orí ọ̀rẹ́ o, orí ẹ̀ ò kí ń ṣe kinní kan o. So irú àwọn ọmọ tó jẹ́ pé wọ́n máa ń bá ọ̀rẹ́ rìn lọ mu colos, lọ mu drug, wọ́n máa bá ọ̀rẹ́ rìn, á lọ kọ́ wọn níkọkúkọ, wọn ò ní lè rìn irú ìrìn yẹn because wọ́n ti sọ fún wọn pé wọ́n ní ọ̀rẹ́ ló máa mú ẹ kọsẹ̀ o, wọ́n ní ọ̀rẹ́ ló máa ṣe kinní kan. Wọ́n á ti máa tẹ̀ mọ́ wọn létí láti ilẹ̀, wọ́n á ti máa tẹ̀ mọ́ wọn létí láti ilẹ̀, nítorí pé mo believe pé n tí èèyàn bá mọ̀ tó bá ti ń tẹ bí irú èmi ń sìn, mo ti sọ fáwọn ọmọ mi láti ilẹ̀ ni wọ́n dẹ̀ ti máa ń fún pé don't trust anybody. Màá sọ fún wọn pé èmi nìkan ni mo lè keep àṣírí ẹ tí mo dẹ̀ lè fi àyà tọ̀. Mo sọ fáwọn ọmọ mi débi wípé ìwọ tó jẹ́ obìnrin tó ní ẹ̀gbọ́n tó jẹ́ ẹ̀gbọ́n ẹ lọ́kùnrin, ìwọ̀nba làṣírí tó lè sọ fún, torí tó bá ti marry, ó ṣeé ṣe kó transfer àṣírí yẹn sí ọwọ́ ìyàwó ẹ̀. Máa sọ fún ọkùnrin pé mi ì ní kó má bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀, but má gbé àwọn òbí ẹ̀ lé ìyàwó ẹ̀ lọ́wọ́. So èmi ni mo máa ń sọ fún wọn wípé ìyá ẹ àbí bàbá ẹ nìkan ló lè keep àṣírí ẹ, tó jẹ́ wípé bàbá ẹ tí ò dẹ̀ níyàwó mi náà ni. But wípé mo ti ń sọ fún wọn láti ilẹ̀ pé kò sẹ́ni tó lè fàṣírí pamọ́ sí lọ́wọ́ ju ara ẹ, Ọlọ́run àbí ìyá ẹ ló lè fi ẹ̀mí, àbí bàbá ẹ tí ò bá níyàwó mi ló lè fi ẹ̀mí dúró fún ẹ. Mo máa ń sọ fáwọn ọmọ mi, mi ì dẹ̀ wá kọsẹ̀ jáyé, but nítorí pé àgbàlagbà ló tọ́ mi. Èèyàn mélòó ló ń fi ìrírí ayé kọ́ àwọn ọmọ ẹ̀ nísìn? Because nínú àwọn ìwà táwọn ìyá wa gan ń wù láwùjọ, a rí pé àwọn gan ò ní ìrírí ayé, because ẹlòmíì á pariwo lé ọmọ ẹ̀ lórí, á ṣe wedding, á pariwo lé ọmọ ẹ̀ lórí. Ẹlòmíì, ọmọ ẹ̀ á bímọ, á pariwo. Ní ayé àtijọ́, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ nísìnyí ọmọ ń di òkú nínú oyún. Ayé àtijọ́, ẹlòmíì ò lè á yàtọ̀ sóyìnbó. That is the truth. In tí wọ́n fi ṣẹ̀dálẹ̀ òyìnbó ni openness. Wọn ò fi yẹn ṣẹ̀dálẹ̀ wà, wọn ò fi ṣẹ̀dálẹ̀ wà. Ayé àtijọ́, a lè sọ pé a lóyún ká ṣí ikùn wa síta, ẹ̀rù máa ń bà wá. But àìsíbẹ̀rù yẹn, a ti sọ gbogbo àṣà àti ìṣe yẹn nù, ó ń fìyà jẹ wá nísìn. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, either we like it or not, nǹkan ń bàjẹ́. Ẹ gbàgbé nípa ìjọba, àwọn èèyàn ò lè gbénú, because ẹlòmíì, ogun tó lọ jà nínú ìgbéyàwó, ogun tó ti pick tó tẹ̀lé lọ níjọ́ wedding ni. Ogun tó ń ja ẹlòmíì nínú ìgbéyàwó, ogun tó ti pick tó tẹ̀lé lọ níjọ́ wedding ni. Àìrọ́mọbí tó ń wà nínú ìgbéyàwó ẹlòmíì tó ń bímọ tó kú, ìjọ wedding lógun yẹn ti so mọ́ létí aṣọ. Whereas nínú àkọsẹ̀jayé, wọ́n á ti sọ fún ẹ pé orí ẹ̀ ò kí ń ṣorí ariwo o, má ṣe wedding o, má pèèyàn pé kí wọ́n wá bá ẹ ṣàjọyọ̀ o, má ṣe wedding, má ṣe nǹkan kan o. Wọ́n á ti sọ fún ẹ nínú àkọsẹ̀jayé. Nínú àkọsẹ̀jayé, wọ́n á ti ní, à, iṣẹ́ ò kí ń ṣe iṣẹ́ onírin o, má lọ ta nǹkan tó jọ mọ́ àgádágodo o. À, iṣẹ́ omi, gbogbo ibi tó bá ti, iṣẹ́ tó bá jọ mọ́ omi ni kó ṣe. Èyí dẹ̀ rí pé àwọn ìyá wa dẹ̀ ń ṣe, àwọn bàbá wa ń ṣe láyé ọjọ́un, wọ́n ń ṣe àṣeyè, wọ́n ń ṣàṣeyọrí. Àwọn kan wà tó ń lówó lénìí tó jẹ́ owó yẹn generational wealth ni. Owó yẹn àwọn bàbá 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 wọn ló ti ní, ló ti dá, wọ́n dé bá. Tó bá jẹ́ pé ìsìn ni, wọn ò lè rí irú owó yẹn nítorí pé àwọn bàbá bàbá wọn tọ̀ bó ṣe yẹ kán tọ̀, wọn ò ṣiṣẹ́ oníṣẹ́, wọn ò rìnrìn onírìn, wọn ò ṣe nǹkan tí ò yẹ kán ṣe, wọn ò tọwọ́ bọ nǹkan tí ò yẹ kán fọ̀, torí pé wọ́n ti fi àkọsẹ̀jayé àti ifá, wọ́n ti fi guide wọn gbogbo nǹkan ìrìn tí wọ́n máa rìn. Lórí àkọsẹ̀jayé ibẹ̀ náà máa ti sọ pé o ò gbúdọ̀ jẹ nǹkan báyìí o, o ò gbúdọ̀ fọwọ́ kan nǹkan báyìí o, nítorí tó bá jẹ́, ó lè jẹ́ ìdènà fún ẹ, ó lè jẹ́ ìdènà fún ẹ. But gbogbo àṣà yẹn á ti sọnù. Ìjọ ta ti sọnù tá láti gba religion, ìjọ náà láyé ti bàjẹ́. Ìjọ náà ni gbogbo nǹkan ti dàrú, ó ti dojúrú. Ìjọ náà kò sí ìfúnra mọ́. Ìgbà ẹ̀mí Ọlọ́run tẹ rò pé ẹ gbà kò ń ṣe ẹ̀mí Ọlọ́run mọ́, ẹ̀mí àrékérekè, ẹ̀mí olè, ẹ̀mí jàǹbá, ẹ̀mí jìbìtì. Ẹ imagine àwọn olórí wa, ká ní Ògún Ṣàngó náà fi ń búra fún wọn. Ṣé rò pé wọ́n lè máa ṣe gbogbo nǹkan tó ń ṣe? Wọn ò ní ṣe. But ẹ̀mí Jésù àti Muhammed tán náà gbà, kí ló ṣẹlẹ̀? Wọ́n fi ń lu jìbìtì, wọ́n fi ń pa àwọn èèyàn lẹ́kún. Wọn ò fi wọn because wọ́n mọ̀ pé aláàánú lọlọ́run, kò kí ń tó, kò sí tó kàn án. Ó ti fi yín sílẹ̀ pé ẹ ṣayé, ẹ live life yín.
Ṣùgbọ́n ẹ̀sìn tẹ́lẹ̀ gbà yẹn, òun ló ń fìyà jẹ wá léni. Òun ni ò jẹ́ káyé ẹlòmíì rójú o. Òun ni ò jẹ́ kí ìgbéyàwó dúró o. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó, ariwo tí wọ́n ń pa gan, ẹlòmíì ò ní ìdí ẹ̀. Irú èmi ń sìn, ìwọ̀nba ariwo ni mo lè pa. Tí n bá lè ṣe káwọn ọmọ mi má kọ́kọ́ ra lọ ìlọ́wọ́ ọ̀sẹ̀ kan ra mọ́ àwọn èèyàn kan lọ ṣe wedding, mi ì fẹ́ ariwo kankan. Thank God, ọmọ mi obìnrin ò fẹ́. Thank God, ọmọ mi ọkùnrin náà kò fáriwo. Àwọn méjèèjì ò fẹ́. Ìrọwọ́ ọ̀sẹ̀ kan ra lọ gẹ́rẹ́, kan ra ṣe nǹkan láàárín òbí wọn tán. Torí wípé nǹkan tí ariwo, nǹkan tí àwọn nǹkan tá à ń fi ń fà sínú ayé wa láì má lọ wádìí ìbẹ̀rẹ̀ wa yẹn, ah, ó ń ba nǹkan jẹ́. Ẹ rí wedding, ẹ rí ìgbéyàwó bó ṣe rí, ẹ rí nǹkan tí ayé dà, ẹ rí bí ayé ṣe polúkúmuṣu, ẹ rí pé ayé gan ò wùyàn gbé mọ́. It is well.